Yeah. Is and promise.
It's Dino on the beats.
Yeah, there is vibes. Listen one.
Ẹ má pa mí, ẹ má pa mí, ẹ má pa mí, ẹ má pa mí. Ṣé wọn wáyé ni mo wáyé ni? Ṣé wọn ṣayé ni mo ṣayé ni? Mo mọ̀ pé ilé ni mo ṣìyà, èmi ò ṣayé wáyé. Ọmọ lájọ́ o, ọmọ lájọ́, ọmọ lájọ́ o, ọmọ lájọ́. Ẹ má pa mí fún màmá mi. Ọmọ lájọ́, ẹ má pa mí fún màmá mi. Ọmọ lájọ́.
Pàdí mi, ayé pẹ́pẹ́, ayé paná. Ẹ̀yin ilẹ̀ wo mi ló pẹ́ fẹ́ kí n faná. Ẹ wá bèrè ń sìn wípé kí la gbé kaná. Bàdẹ̀ náà jìbí banga ẹ máa laná. Running my Sunday like speedometer. Òfun ògbẹ́ wáìdí nìyẹn aerometer. Kò ní bá tèmi náà bá rẹ Ferrari. Make those girls see me ká ní a Ferrari. Ònú na gbégbé mú wọn na gbàǹtu. Echefu n'ogisi na ndị ka one two. Kúpùlù ndị ala dàbí ekwensu. Me don't know the formation na 4-4-2. Seta we babele ayana, so we be rapping the street. I cannot chalk track to dopa. Ọmọláṣọ Ejigo magazine. I cannot call Ferris vibes. One.
Ṣé wọn wáyé ni mo wáyé ni? Ṣé wọn ṣayé ni mo ṣayé ni? Mo mọ̀ pé ilé ni mo ṣìyà, èmi ò ṣayé wáyé. Ọmọ lájọ́ o, ọmọ lájọ́, ọmọ lájọ́ o, ọmọ lájọ́. Ẹ má pa mí fún màmá mi. Ọmọ lájọ́, ẹ má pa mí fún màmá mi.
We be giving the Ricardo, 'cause we are serving a Ricardo. Veros vibe too bad oh. Shout out to Spy One, Mr. Gary Gary, èèyàn tèmi ní Bẹ́ẹ̀nẹ̀. Olúwa wá bless mi o, má fọ́tò jù mí tẹ́sí mi o, mọ́mì mi o, pray for me o, daddy mi o, pray for me o. Yeah.
M Promise ló ń pariwo. Yé, ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀ o. Ẹ̀yin lẹ wó mi lóko tí ẹ fẹ́ kí n faná sílé mi, ẹ tún ti bẹ̀rẹ̀. Ṣé wọn wáyé ni mo wáyé ni? Ṣé wọn ṣayé ni mo ṣayé ni? Mo mọ̀ pé ilé ni mo ṣìyà, èmi ò ṣayé wáyé. Ọmọ láṣọ o, ọmọ láṣọ, ọmọ láṣọ o, ọmọ láṣọ. Ẹ má pa mí fún màmá mi. Ọmọ láṣọ, ẹ má pa mí fún màmá mi. Ọmọ láṣọ.
It's Dino on the beats.
Sophist mixed it.